Ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kì í rìn òru. Okùn mẹ́ni ọwọ́ jọ ọkọ mi. Lóòótọ́, mo mọ̀ pé o ti dàgbà, o ti tójú bọ́. Àmọ́ ṣó o rí gbogbo ìrìn tó wù kó o rìn, tí ọjọ́ bá ti ń múra, rí pé o ti padà wálé. Nítorí pé òkùnkùn tó rí yẹn, aburú tó wà nínú ẹ̀ pọ̀ gidi. Ìyẹn ni pé gbogbo ibikíbi tó wù kó wà, tílẹ̀ bá ti ń ṣú, rí pé o wọlé wá.
Freddie. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What just happened? Freddie. Ẹ gbà mí. Ó lift sókè. Hey now. Talk to me. What's going on? Talk to me. Are you okay?
It's a dream.
You mean àlá? Mo ń lálàá lórí ìdúró. Ojú mi ò parí dáadáa. I saw you. Ó lift sókè. Freddie, are you playing pranks on me?
You know, we're just a fragment of someone's dream. And sometimes when life gets cryptic, it is difficult to separate dreams from reality.
Freddie, are you okay?
Ah!
Stop! Stop! Freddie! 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 Freddie!
Ikú fẹjú kẹ̀kẹ́, ikú fẹjú kẹ̀kẹ́. Durumoyo, durumoyo, durumoyo. Zambia iye, Zambia iye. Ikú ra bàbá o. Ikú fẹjú kẹ̀kẹ́. Ayé ẹ má ṣàfihàn, ikú ń bọ̀. Durumoyo, durumoyo, durumoyo. Ó kọjá mo rí nǹkan fìrí o.
Déòtí, káàárọ̀ ọkọ mi o. Déòtí. Ah, irú oorun wo lélẹ̀? Déòtí. Ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àbí ẹ káàsán? Ah, irú oorun wo ló sùn yìí? Ah, mo ti jí látàárọ̀, mo ń retí pé ó máa bọ́ síta, ó máa bọ́ síta. Ìgbà tí mi ò rí ẹ, òun ni mo wá bẹ̀rẹ̀ sí gbálẹ̀kùn ẹ. Ṣé o mọ iye ìṣẹ́jú tí mo ti ń gbálẹ̀kùn kó tó dìde wá ṣí yìí báyìí?
Mummy, ẹ wò, oorun mi ẹnu ọjọ́ mẹ́ta yìí gan ò yé mi mọ́. Kò yé mi. I sleep deep, I wake up tired.
Ó dáa, bóyá kó má máa tilẹ̀kùn mọ́rí mọ́ òun tó bá ti fẹ́ sùn, máa ṣí sílẹ̀. So that màá lè wọlé lásìkò tó bá wù mí kí n lè jí ẹ. Ẹ́ ìyẹn bẹ́ẹ̀. Ṣé bí o sọ fún mi pé o fẹ́ pákéjì aṣọ kan lọ fún àwọn ará báǹkì ni? Ìgbà wo ló wá fẹ́ lọ? Ṣé o rí pé táìmù ti lọ báyìí?
Mummy, ẹ wò, mi ò rò pé màá lọ bẹ̀yẹn mọ́.
Ah, kí ló dé?
Mummy, mi mọ̀ bí mo fẹ́ sọ fún yín ni o.
Iṣẹ́ àdìrẹ yóò jẹ mi lọ́wọ́ mọ́, mi ò rọ́jà tà. Èyí tí wọ́n bá tún jàjàrà wọn á ní pé ó ní mistake kan, àwọn fẹ́ dá padà. Ẹ wo, iṣẹ́ yìí ò lè sustain wa mọ́ o, and it's not my thing.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Wọ ọkọ mi, látijọ́ táláyé ti dáyé ní iṣẹ́ àdìrẹ títà ló ti jẹ́ṣẹ́ alálùbáríkà o. Gbogbo òwò ni ó lè lọ sókè kó tún lọ sílẹ̀. Hmm? Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Èmi ò dẹ̀ wá rí nǹkan tó yẹ kó já ẹ láyà. Àbí inú ilé tá a wà yìí, àwa la kọ́ nǹkan wa, ilé wa ni. Láńlọ́ọ̀dù wa dà wá láàmú pé ká mówó ilé wá. Ọkọ mi, wò ó, tá a bá ti ń rọ́wọ́ mú lọ sẹ́nu báyìí, ó ti tó.
Mummy, ẹ wò, mi ò fẹ́ kẹ́ ẹ máa wò myopical bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ní broad view of what is coming. Ẹ wò, èmi náà kì í ṣe ọmọ kékeré mọ́. Mo ní girlfriend. Tó bá yá ń sìn máa sọ pé okay, ẹ mo fẹ́ marry. Lẹ́yìn wedding dẹ̀ ní ọmọ ló kù. Ṣé nǹkan tá a máa mú lẹ́nu nìkan ni ọmọ àti ìyàwó á jẹ? You know, what about matrimonial sustainability? Kọ́mọ tó jẹ, kíyà tó jẹ, school fees, medicals and all. Ẹ wò, bùkátà tèmi ń wò wájú yìí, iṣẹ́ àdìrẹ yìí ò lè gbé o.
Wo ọkọ mi, ṣé o rí gbogbo tó kà sílẹ̀ pátápátá yìí? Kékeré báyìí níwájú Ọlọ́run. Sànmọ́nì ló lọ tí ń rí lásìkò yìí. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ṣì ń bọ̀ wá gún régé. Ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀, má jẹ́ kẹ́rù ẹ̀ bà ẹ́.
Mo ti gbọ́ mọ́. Ẹ máa lọ wẹ̀ ń sìn, máa sáré lọ ṣe delivery mọ́tò.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Mo ṣe mọ́. Ẹ káàárọ̀.
Ó yá, ṣe kíá, ṣe kíá.
All right. Babe, how far?
I dey.
Bó ṣe mọ̀ pé ìsìn mo ṣe notice nǹkan tó ní àwọn èèyàn sọ pé you are getting bigger now, ṣá.
Oh, really? You should notice.
Yeah.
That's why I'm eating the gym.
Well, that's perfect. Oh, anyway, mo fẹ́ sáré dé Anthony. Mo fẹ́ lọ ṣe delivery àwọn aṣọ fún àwọn bankers kan níbẹ̀. So mo fẹ́ ká jọ lọ. Then a máa gbàbẹ̀ lọ síbi tí ìwọ fẹ́ lọ.
Báwo ni ọ̀rọ̀ tèmi àti ẹ discuss nípò máa bá mummy sọ?
Ìwọ náà mọ̀ pé mo bá wọn sọ ni.
Ṣé o ò bá wọn sọ ni?
Mo bá wọn sọ. So òun kàn encourage mi pé time yìí lórí bẹ́ẹ̀. So pé kí n má try láti ròpin as you keep pushing and all that. So,
You need to have some balls, Deoti. Ó kì í ṣe ọmọ kékeré mọ́ náà. Ìgbà wo ló fẹ́ ṣe gbogbo à ń ta àdìrẹ́ yìí dà?
Babe, ìwọ ló ń wò bẹ́ẹ̀ o. Iṣẹ́ yìí wà lucrative gan. Bóyá torí pé mi ò understand dynamism ló fà. But iṣẹ́ yìí ti move sẹ́yìn. It's just unfortunate pé mo lose brother mi. Because nígbà yẹn, Mona, we made money. Mọ́tò yìí, ilé tá à ń gbé, iṣẹ́ yìí náà láti ra gbogbo ẹ̀. So mi feel pé bóyá torí pé mi ò kì í ṣe typical salesperson ló wá fà á tí gbogbo nǹkan ṣe wá rí báyìí.
Exactly. You're more of a tech guy. Ó wà technically inclined. Sórí gbogbo káràkátà tó ń bá kiri yìí, èmi kà sí iṣẹ́ oníṣẹ́ ni o.
Okay, good. Mo ti gbọ́. So bá mi lo seat belt yẹn ká jọ lọ ṣe delivery tí mo fẹ́ ṣe.
Hmm? Ìwọ àti ta ni?
Èmi àti ẹ̀ náà.
Kí èmi, Mona, kí n tẹ̀lé ìwọ lọ sí bank lọ tàdírẹ́. Mo sorry, wàá kọ́kọ́ lọ síbi tó fẹ́ lọ ná.
Ọ̀ọ̀.
Wàá wá padà wàá pè mí, èmi àti ẹ a máa lọ síbi tá a fẹ́ lọ.
Freddie,
Yeah.
tí má ní kí n sọ nǹkan fún ẹ tó lè má gbàgbọ́.
Jojojojojo. Má ti sọ̀rọ̀ kan for now. I'm trying to drop some bars. Tó bá dẹ̀ ti lọ distract me, punchline yẹn lè lọ sá lọ pátápátá kí n má rí mọ́.
That's it. Freddie, you're a very hardworking guy. You too are passionate about your music career.
Bó tẹ́ ní mọ̀nà orin ò dàbí ẹni mọ̀nà tọ̀. Ṣé ìbílẹ̀ ayé ìṣètò ẹ̀? Kìràkìtà kan ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Pẹ́pẹ́yẹ jẹ líle, oṣù rírọ̀. Ojú fòókọ̀. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Okay, wọn náà wọ àwọn tẹ́jọ jẹ́gbẹ́ nínú orin kíkọ. Wọn ò dúró nítòsí rárá. Ọ̀nà jíján, ọ̀nà jíjìn ni wọ́n ti ń tẹsẹ̀ lébọ̀. Èmi ni Jídé, Josh, Marvis the rapper. They all go spiritual. Church wa ni Josh wá. Ó dẹ̀ máa wù mí kí n mú ẹ lọ rí wòlíì mi. My church.
Hey! Lọ́lá wá pa mí náà. Eh? I mean, ṣé music executive ni wòlíì ẹ̀ ni? Àbí producer or show promoter? Àbí kí ló kan wòlíì pẹ̀lú rap? Abeg, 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 abeg.
Wọ́n ní kó o jiyàn bẹ̀ṣù. Òbúgbẹ́ta. Tíṣu bá jiyàn tán, òjìyàn ló máa jẹ púpọ̀ bẹ̀. Gbogbo èyí tí mo kún ń ṣe fún ẹ yìí tí ẹ lójú. Torí o lè bú lọ́la tó ń sìn kó já mi kulẹ̀, kó lóò fẹ́ mi mọ́. Bó tèmi ò ní ro tèmi. Ire tiẹ̀ òun ni mò ń wò. Àbí kí ni point máa ń bára wa rìn tí kò sáǹfààní kan tí mo lè ṣe fún ẹ?
Babe, if you really want to help me, get me the best music producer or a big record deal. But for now, let me face my rap. Huh? Mo mọ̀ pé ó ti pẹ́ tẹ́tí rójú gangan ní Insta, but ọdún eégún gangan ló máa mú àgàn bọ́ síta. Gonna be a nun, gonna be a priest, gonna be a sister. Because I'm a rapper. Yeah, that's not bad. Àwọn àbó no. Àwọn àbókí gan ti ń fara kín, wọ́n láwọn gan fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa jẹ tọ́kì, kódà àwọn máì láti fẹsẹ̀ ṣadé lu ìtọ́kìn wá ọ̀gbẹ́ni kí ló ṣe ọ bó ṣe tọ́kìn, ọlọ́pàá tó máa arrest ẹ̀ gan kò lè lo walkie talkie, fèrègbọ̀n òṣìlẹ̀kùn, you've gotta need a key. Fèrègbọ̀n òṣìlẹ̀kùn ọ̀gbẹ́ni, you've gotta need a key. That's it, baby. Fèrègbọ̀n òṣìlẹ̀kùn, you've gotta need a key.
What is this? What is this nonsense? Ìgbà wo ni àwọn ìjà yìí gbèmí sì wà mọ́? Tíṣẹ́ ti kan fáìlì wọn. Ẹ́ kí ni máa ń sọ fún yín? You people, I've always told you, even kí ìyá mi wá sí ọ́fíìsì, you must follow due process. Now, kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ fi ń jump protocol? No, I know the reason. Ẹ̀gúnjẹ àbí? Ẹ̀gúnjẹ. Ẹ̀gúnjẹ tí ń gbẹ ẹ̀gúnjẹ. Àbí kí ni reason tẹ́ máa fi jump protocol? Táwọn èèyàn wà ní queue. Ìjọ òní ìjàgbé. No, don't tell me to come. No, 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 no. Duni, please stay out of this. Àwọn mo ti máa ń gbọ́ mo ìfà àkọ́mọ́ kan. Kàkí pẹ̀lú mi. Don't be part of this. Má bá wọn bẹ̀rẹ̀ rárá.
It's not what you think.
Keep quiet.
Should I take your file?
Take it, please. Take it. Now, mo ti máa ń receive mails táwọn client máa ń complain, tó máa ń fi ẹjọ́ yín sùn. Mo dìídì monitor ilé ni mo mọ̀ gbà tí file Ìjàyégbèmí dé ọ́fíìsì, mo mọ̀ àwọn tó ti wà ní queue, and now you want me to attend to this now? Eh? Ó ti yé mi. Ẹ mọ̀ nǹkan, láti àtayédáyé mi, láti kékeré, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ gbà, I've always followed due process in my life. Mi torí pé mi mọ̀yàn kí n jump queue, even lè po anywhere, I've never jumped queue in my life. Protocol, due process, o tẹ̀ fi ń dàrú irú nìyẹn. Protocol is standard. Ẹ wá lọ lórí owó kékeré kan, ẹ máa bá wọn jẹ́, ẹ máa da queue, ẹ máa lọ ẹsẹ̀ yá. Ọmọ kan teacher serve them all query. Tí Bísí náà bá dé, the same thing. The four of them. Àti Bísí àti Túndé.
Túndé ẹ̀ ló surprise me. Ẹni agbójú òkùnrin.
Excuse sir.
Ọjọ́ mo sì bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fún àwọn àgbà query. Ẹ gẹ́gẹ́ ẹ fẹ́ kó bá mi.
Ẹ máa gba kí ni?
Protocol, protocols. If you cannot follow protocol, you shouldn't be in a civil society.
Mr. Protocol, ṣàṣàánú mi, ro tèmi àtàwọn ọmọ. Kò burú ẹ̀ níṣó.
Not difficult is just follow same protocols. Like jumping queues, jumping everything. Do it your way. African time, Nigerian time, this, that. Gbẹ̀yìn, ẹ̀gúnjẹ, jump queue. Protocols, you can't follow it. If you follow that, everything will be orderly, everything will be fine. Protocols ló lè sort gbogbo problem lé ayé. Protocols.
Ìròyìn pàjáwìrì tó dé sétí-ìgbọ́ wa fi yé wa wípé arákùnrin tí à ń pè ní Olùyẹni Malik Dasọfúnjó, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ OMD, tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Mr Protocol, ti ṣàìsí láì ṣàìsàn lóru mọ́jú òní o. Ìyàwó olóògbé náà fi yé àwọn ọlọ́pàá wípé ìṣọwọ́ kú ọkọ òun ní ọwọ́ ayé nínú, nítorí ṣàdédé ló tají lóru tó ń léfòó lókè bí ẹyẹ tí ó sì fò ṣánlẹ̀ lẹ́ẹ̀kan náà tó kú. Ìwádìí ń lọ lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, ṣùgbọ́n ìyàwó OMD sọ wípé aburú tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sí ohun tí ọlọ́pàá lè ṣe láti jí ọkọ òun padà sáyé.
Lọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, ọmọdé jòjòló. Ah, kò tiẹ̀ sẹ́ni tí kú yìí ò lè pa. Ó dẹ̀ pa ọmọkùnrin yìí tọrún tọrọ ẹnu ẹ̀ tó dá ṣáká.
Mummy, ẹ gbọ́n tó ṣẹlẹ̀ sí OMD yẹn?
Òun lèmi náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lórí tẹlifíṣàn nísìnyí.
Mummy, ṣé mo pé mójúmọ́ yìí ni mo lálàá pé máa ń yí ikú. Mo ti máa ń lárọ̀ àwọn alábẹ́yẹn tẹ́ẹ̀tẹ́lẹ̀ o, bọ̀ mi ò rántí, àmì eléyìí mo rántí dáadáa.
Ó fi hàn wípé o lẹ́bùn àlá nìyẹn o. Ẹ̀bùn ńlá gbáà dẹ̀ ni. Lẹ́ni tí wàá tiẹ̀ ò tiẹ̀ close rárá.
Àmọ́ mummy, lójú àlá yẹn, èmi ni mo pa máa yẹn. Mo lórí ẹ̀ mọ́gìrì lẹ́ẹ̀mẹ́ta, ó dẹ̀ kú.
Má sọ o, má sọ síta o. Ẹ má sọ, má jẹ́ kéèyàn gbọ́ o. Ah, ó mọ orú àwọn èèyàn wọ̀nyí, alágbára ni wọ́n. Téèyàn bá gbọ́ ohun tó sọ yìí, wọ́n á fi ojú Olúwa ẹ̀, wọ́n á fi rí màbọ̀. Ó dẹ̀ mọ̀ pàjù báyìí lọ o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ṣàánú mi o.
Mummy, ẹ wò bóyá ẹ understand. Ṣé rí, èmi ni mo fọwọ́ ara mi pa máa yẹn lójú àlá. Mo lárí ọmọ gírí ni.
Mo ní kó o má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní o má sọ bẹ́ẹ̀ mọ́, kó o panu ẹ̀ mọ́. Kí ló dé tó o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ẹyẹ òrófó tó dẹ̀ fi ẹnu ẹ̀ tó fi kó bára ẹ̀ níbi wóróworó? Ó mọ̀ pé wọ́n nìkan ló kù lọ́wọ́ mi o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, fàdémi dé mi lórí o, ṣàánú mi.
Ok, mo ti gbọ́, mo ò ní sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, better. Ah. Ah. Ṣé mi ò wá ṣe nǹkan báyìí? Déòtí, Déòtí, gbọ́ ohun tí mo sọ fún ẹ o. O ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí jáde o. Má jẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́ lẹ́nu ẹ o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ṣàánú mi o.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mi ì parọ́ fún ẹ. Ẹ mo kàn sáré wá copy track yẹn ní studio ni. Alright, màá kọ́ ẹ lára ń sìn. Babes, let's go.
Freddie.
Yes.
Jọ, kí ló fẹ́ fi àwọn girls tó wọ ìrépè ṣe?
Hey, hey, don't. But Lola, mo explain fún ẹ now. Music video mo fẹ́ lọ shoot and these girls are vixens. Hey, hey, tójú ọba ti nígbà, bóyá kó má tẹ̀lé mi lọ. Kúkú lọ dúró dè mí nílé, ilé mi súnmọ́ bí òkúkú mọ́lé lọ mú kí n bí tí mo máa ń fi sí. Abeg.
So, you'd rather go with these girls than me, right?
But why are you taking this thing personal now? Why? These ladies are just like props on my set.
Ṣé wọn mo fẹ́ lọ lò gẹ́gẹ́ bí props ní Lọ́lá? Come on.
Really? Èmi ò wúlò fún ẹ mọ́. Despite all the moral and spiritual support I've been giving you. Wow. Mi ò lọ́mọ ẹ̀ lè máa lọ.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Girls, let's go make magic.
Freddie.
Mo ti pẹ́.
No, o máa fi mí sílẹ̀ lórí ìdúró pẹ̀lú àwọn girls, wàá máa lọ. Freddie.
Freddie.
Yo.
We dey for you o. Àwa wà fún ẹ gidi gan. Sórí, àwọn ṣe girlfriend ẹ rádàdà tó gbé gbogbo ayé sórí o, sorry to say. Because ó ti pọ̀ jù fún gẹ̀yìn. Bó dẹ̀ ṣe wà yẹn, ó kàn ṣe bí pé òun lè da ẹ̀jẹ̀ tán ni, ẹ̀mí ẹ̀ ò gbé. Let me tell you something. I was ready láti marry o, like, we're not even getting married to anybody, we don't care. You can even get married to her and that's none of our concern.
That's so.
But the main thing is, ah, baby, gbogbo paro industry, everything, gbogbo à ń lọ party o, à ń lọ show, à ń ṣe everything, we are both here for you, abi?
Yes.
Babes.
Yes.
Wàá ṣeré. Mi sef no wan marry o. Èmi kò fẹ́ marry. Èmi gan wà fún yín. I dey I full ground die. Hey, hey, hey! Má jẹ́ kí n ní accident o.
Bá gbọ́ lọ sísàlẹ̀ kan.
Ah, tó bá gbọ́ lọ sísàlẹ̀, fẹ́ kí n kú kí n tó blow.
Kò sí kú kankan lójú wa, sórí gbogbo a máa jayé ni.
Na so.
A máa jayé, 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 jayé. No, ah.
I love your spirit, babe.
All right, baby.
Wàá ṣeré. Nice one.
We are here for you anytime, sweetie.
Wàá ṣeré. It's looking like it's gonna be fun, this shoot, man. I can't wait.
Fun. I'm ready.
Má worry. Tí bá blow tán, I no go forget una.
Oh, Oh, oh.
especially you.
Small, small.
Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi. Ah, ah. Kí ló dé? Ní tí ń wò báyìí, àǹtí mi. Mo dẹ̀ pè yín, pè yín, pè yín látẹ̀kan more than three times. Ẹ dáhùn. Mo ti notice yín láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, like 3 weeks back. Ẹ máa wà moody. Ẹ kì í ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló tẹ̀ ń ṣe báyìí, àǹtí mi?
Mídé. Ṣọ́rọ̀ mi ò tó rò. No, dá mi lóhùn náà. Ṣọ́rọ̀ mi ò tó rò ni. Ìjọ́ wo lọkọ mi dénú ilé ìgbẹ̀yìn? Fine. Mo mọ̀ pé ó níyàwó mẹ́ta ni kí n tó fẹ́. But even as that, ṣé yẹn ní kó má lè create time fún mi ni? Tí ò bá lọ bá ìyálé mi ní Àbújá, á lọ bá èyí tó wà Port Harcourt, àbí kó lọ sí Amẹ́ríkà. Màá máa rí ọkọ lẹ́ẹ̀kan nínú ọdún kan, àbí méjì nínú ọdún kan. How long will I be doing this? Irú lifestyle wo nìyẹn? Ó ṣàmọ̀pọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ń dùn mí. Tó bá jẹ́ pé mo tiẹ̀ ti bímọ ni, tí mo rí ní ṣe kejì ara mi, gbogbo àwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ṣé ní tó máa wálé lẹ́ẹ̀kan lọ́dún? Ayé ẹsẹ̀ méjì lọ́dún? Àbí wọ́n kọ́ ni? Ṣé mo parọ́ ni? Ṣé bá jọ ń gbé ni?
Kò dé wá rí bẹ́ẹ̀, àǹtí mi o. Gbogbo wa pátápátá la mọ̀ pé ọkọ yín nífẹ̀ẹ́ yín. Ọkọ yín love yín, but he's a traveller. Ẹ mọ̀ nǹkan tí èmi á sọ fún yín, advice mi fún yín pé ẹ mọ̀ tó bá ti wálé, èyí tẹ́ fi máa ń bá wọn jà, tẹ́ fi máa ń pariwo, tẹ́ wọ́n máa ń ti yé yín. Ẹ máa try láti máa múnú wọn dùn, kẹ́ máa rò pọ̀, ó yé yín. Bá ti rò pọ̀, orí tí wọ́n gan á wú, wọ́n lè máa wálé nígbà míì. Ẹ mọ̀, wọ́n máa wá ń ta gan, ní máa ronú pé kí làwọn fẹ́ wá bá ń lé, ó ti yé yín. From there, tẹ́ bá ń rò pọ̀, tẹ́ ń, so nǹkan kan máa jáde àǹtí mi. Ẹ wá sọ pé ẹ̀rọ ẹnì kejì, èmi ńkọ́?
Kò lè yé ẹ.
Mídé, kò lè yí ẹ. Ṣé mo advice ni mo máa fún ẹ? Fẹ́ kó fi tèmi, kó fi ṣe lesson. Don't dare marry a married man. Má fi ọkùnrin tó ti níyàwó sílé. Tèmi yé mi o. Tèmi yé mi o, mo mọ nǹkan tí mò ń sọ fún ẹ o. Ṣòrí tẹ́lẹ̀ ọba gba kádàrà, lóòótọ́ náà ló máa gba kódóró, mo ti gbà ti tèmi. Ṣùgbọ́n mi ìgbúrọ̀ tún lajú mi Lẹ́kí tàlùbọ̀ kó wọ́ lọ́dọ̀ títí ẹ. Tèmi ni mo sọ fún ẹ yẹn.
Ọ̀rọ̀ yìí wọnú ara wọn náà. Kí láti di ẹ̀yọ́ lẹ́nu.
A jọ sùn ni. Ariwo wọn gan ló jí mi. Bí mo ṣe jí, mo rí tó fi ọwọ́ di àyà àti ọrùn mú. Ọwọ́ mi lókè.
Sorry, sorry. Please take that again.
Ariwo wọn ló jí mi. Bí mo ṣe jí báyìí ni mo rí tí wọ́n fi ọwọ́ di ọrùn àti àyà mú. Wọ́n wá mí lókè lókè. Bí wọ́n ṣe ṣubú nìyẹn tí wọ́n ò mí mọ́.
Ṣé room kan náà lẹ jọ ń sùn ni?
Kò kí ń ṣe pé a jọ máa ń sùn ni. Master bedroom làwọn máa ń sùn. Ṣùgbọ́n nígbà tí daddy ò sí nílé ni wọ́n ṣe sùn sínú yàrá tèmi.
A jọ wo K-drama lórí laptop mi tó fi sùn lọ ni. Ṣùgbọ́n nígbà tí mo rí pọ́ ti sùn lọ, lèmi náà sùn.
CCTV wà nínú ilé yìí?
Yes, ma.
Ṣé a lè rí footages?
Okay, ma. Okay.
Ẹ̀yọ́ lẹ́nìkan ò mọ̀ o. Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí tí ó gbọ́dọ̀ rí ta. Ìmọ̀yán, ìmọ̀yán, ìmọ̀yán. Zamira, Zamira, huba, huba, hira.
Dúró. Padà sẹ́yìn díẹ̀. There is someone else in that room. Tó bá wo CCTV footage yìí dáadáa, wàá rí i pé woman yìí ń wò bíi pé ó rí nǹkan kan kó tó di pé ó di ọrùn ara ẹ̀ mú. And bó ṣe ń fúnra ẹ̀ lọ́rùn yìí, ó jọ pé ojú ẹ̀ ń wo nǹkan kan tí CCTV yóò capture. Dúró ná, padà sẹ́yìn díẹ̀.
Ló tún rí báyìí.
Wo bottle water yìí, orí òró ló wà. Ó dẹ̀ ṣubú sílẹ̀ bí ìgbà téèyàn kan fọwọ́ gbà.
Bí àjọ náà rẹ̀. Ṣúrẹ́ ìtẹ́ bá ti jẹ́ traditionalist báyìí, gbogbo nǹkan lẹ máa ń rí bí mystery. Tó bá játẹ́gùn ló fẹ́ dànù kọ́.
No, omi wà nínú bottle yìí náà. Weight ẹ ò lè jẹ́ kí atẹ́gùn gbadànù bẹ́ẹ̀ yẹn. Rántí pé a rí this same bottle tó ṣubú sílẹ̀, omi dẹ̀ wà nínú ẹ̀. Ẹnìkan wà nínú ilé yẹn pẹ̀lú wọn.
Ẹnìkan àbí spirit kan?
Whatever. But instinct mi sọ fún mi pé this is beyond a case of a heart attack.
Bẹ́ẹ̀ nínú kúńkó, ta ló ń tàfà sí mọ́?
I don't know where this relationship is heading to. Mi ò ní pé kó wá gbé mi lọ síbi tó máa ti náwó. All I needed was your presence. Mo ní kó wá gbé mi lọ sí club. I want to dance with my man. Ká lọ gbọ́n ranù, o ò tún turn up. Jẹ́ n béèrè lọ́wọ́ ẹ̀, how many missed calls ló bá lórí fóònù ẹ̀?
About that, 77. Yeah.
77? 79! Deoti, 79 missed calls.
Okay, 79.
Deoti, mo pè ẹ́ ní 79 times. Fóònù ẹ̀ ring lẹ́gbẹ̀ẹ́, ó ń vibrate, o ò dẹ̀ pick ẹ̀, o ní òun sùn. Tó bá jẹ́ òkú gan la pè ní number of times yẹn, ó máa pick. You know what? Tó bá fẹ́ parọ́, at least lie with intelligence. O mọ̀, come up with a better lie kí n mọ̀ pé o respect IQ level mi.
Mona, see, to be very honest with you, ọ̀rọ̀ náà rú mi lójú. Ó fi mí lákàlàkà, ó dorí àdán mi kodò. Ó dàbí ẹni pé recently gan mo ti fẹ́ máa ní hypersomnia o. Torí èmi tó jẹ́ pé ìwọ náà mọ̀, tí mo bá sùn tẹ́lẹ̀, tí pin tó bá jábọ́ máa jí. Mo wá dẹni tó jẹ́ pé olóorun fọnfọn ti fọn, kí lè máa jó, kó lè máa jà, mi ò lè jí. Àfi tí mo bá exhaust ara mi ni màá tó jí. Ìgbà míì gan, mummy máa kanlẹ̀kùn, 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 mi ò ní jí. Ẹ̀rù tí máa máa bà wọ́n. Nígbà tó sún yòó níyà wọn ní mi gbọ́dọ̀ tilẹ̀kùn mi lẹ́yìn mọ́, sódà táwọn bá ti fẹ́ jí mi báyìí, àwọn kan ra máa wọlé, wọ́n á dẹ̀ jí mi. But èmi náà ti ń wò ná pé bóyá mo máa ní láti lọ rí doctor.
Àbí psychiatrist?
Ọ̀ Mona, psychiatrist báwo, doctor. Mona.
Anyway, anyway.
Ó dẹ̀ rẹ́rìn-ín.
Ibo lẹ wá ń lọ lénìí o? Ibo ni mummy rán yín kẹ́ gbádìí rẹ lọ? Ṣé bank ni àbí ministry? Mommy's boy. Akúkú ti mọ̀ pé mummy ló ń bá ẹ plan life ẹ báyìí.
Ọmọ nǹkan tí màá ṣe, jẹ́ kí n check. Mummy ò rán mi lọ anyway. So I am all for you.
Ah, shush it. You're not for me. Máa tọ́mọ gan mọ̀ pé òun ò bímọ. Àdúrà kórí ọmọ pọmọ wáyé ló ń gbà. Èmi àti ẹ mọ̀ pé a kàn ń ṣe wọléwọ̀de ni. Àdúrà pé kẹ́ propose òun ni mò ń gbà. Jẹ́ ń tẹ́ béèrè gan. Ọjọ́ wo ló máa propose sí mi? Àbí kémi wá bẹ́ẹ̀ propose? Maybe that will work. Besides, ìgbà wo gan ló máa kúrò lọ́dọ̀ mummy ẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ń dágbé?
Mo ti ẹ̀ ń ronú nǹkan kan. I'm working on something.
Oh.
Surely after our wedding, right? You will just move in with us. I will be living as one big family. You know that Indian style.
Moving with who? Your mom? You? You must be kidding.
One big family.
What?
Family.
Sọ fún mi pé òun ṣeré.
No. Ó jẹ́ kí ẹ bá kàn.
Kò funny.
Anyway, I'm just kidding.
Better.
But I have a plan.
No.
Mona, let me go and make you laugh. Ó kọ́ tó máa ṣe fún mi. Ọ̀rá lọ wọnú mọ́tò yìí. Jókòó. Tẹ backrest sẹ́yìn. Kásẹ̀ lórí dashboard.
Shut up. Let's go.
Lọ́lá, I'm sorry. Má bínú sí mi, mo fi Ọlọ́run bẹ̀. Gbogbo nǹkan tó ń bá mi sọ látijọ́ ìṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ṣebí tara mi náà ló kúkú ń sọ fún mi. I'm talking about the spirituality tó máa ń tẹ̀ mọ́ mi létí. Ah, ó ti wá yé mi báyìí pé mo need it and I'm ready. Uncle mi kan tí mo súnmọ́ jù ló ń jẹ́ kó yé mi wípé mo need the spiritual backup lóòótọ́ and mo ti ready báyìí, Lọ́lá.
Freddie, pẹ̀lú bí mo ṣe support career ẹ̀ tó, ó wá fẹ́ ṣe first musical video ẹ̀. O ò tẹ̀ kọ́kọ́ consider me as your first option. Àwọn ọmọ kan mi mọ́ bó tó ti rí wọn tán kò sí rè pé àwọn ló consider. O ò ṣe lọ bá wọn sí for spiritual assistance.
Yeah, èmi náà kọ̀, kò ń ṣojú lásán. Eh? I'm talking about the music video tó ń sọ náà. Kí la mú bọ̀ ńbẹ̀? Òfo la mú bọ̀. Eh, àárí kankan mú bọ̀ mẹ́rin. Hard drive crash. A tún ní ká reshoot. Ẹni tó ti promise mi ní heaven and earth pé òun máa sponsor mi o, American tour and all of that nǹkan kan, mo tún lọ bá wa ní lá òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú mi mọ́, wípé mo ti bá girlfriend òun sùn rí and all that. Okay, kí ni gbogbo eléyìí báyìí? Ok, àwọn show kékèké tí mo tún fi ń hold body gan-an, ìyẹn náà ó kàn lọ pàfẹ́ àárí anything mọ́. Ah, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé ayé wà, ayé ò dẹ̀ kí n fẹ́ kíyàn ṣe nǹkan rere. Meanwhile, iṣẹ́ ayé ni mò ń ṣe. Wo, mo ti rí ayé báyìí, mo dẹ̀ ready láti súnmọ́ Ọlọ́run. Lọlá, please help me.
Òun yọ̀ náà ni. And it's because I want the best for you. Àbí kí la fẹ́ ṣe fọ́mọ onínàkúnà tó lówó ọdún kan tó yapa sẹ́bí, tó ní kò sí irú ohun tó ń yan fanda káàkiri, tó bá náwó ọwọ́ ẹ̀ tán, tójú ẹ̀ yan, tó padà wálé? A máa foríjì náà ni. Ọmọ ẹni ò ṣáà lè burú títí ká lè fẹ́ kún pàjẹ́. I forgive you. And you're welcome back to my life.
Aww. Thank you so much, sweetheart. Ó ṣé gan. Mo really appreciate it. See, Lọ́lá, ọmọ gidi ni ẹ o, obìnrin rere ni ẹ pẹ̀lú. Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan. And jẹ́ kí n fi wákàtí ọ̀wọ̀ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀ tó tọ́ ẹ báyìí. You're the best.
Ọgbẹ́ni fi ọlẹ́jọ́. I have some money for.
Ṣẹ́fọ̀ elédè tó máa ń ṣe ẹ̀? Ah, mo ti miss ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé madam ní àwọn àìsàn kan lára tẹ́lẹ̀ ni? Bóyá heart related ailment?
No, not at all.
She was as fit as a fiddle. In fact, family doctor wa ó máa fi ń bá wa ṣeré pé tí gbogbo èèyàn bá dàbí ìyàwó mi, àwọn medical practitioners wọn ò ní róúnjẹ jẹ. She was very, very strong medically.
Sir, are you by any chance into something metaphysical, diabolical, or a member of any group? I mean, brotherhood like cult.
Ọlọ́pàá. Ah, ah. Kí ló yẹ tẹ́ ń béèrè irú àwọn ìbéèrè yìí?
Torí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, there was something cryptic that the CCTV captured. Nǹkan kan sáfẹ́rẹ́ sínú afẹ́fẹ́ nínú ilé yìí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ah, ah, ẹ̀yin ọlọ́pàá tún gbé tuntun dé. Ọlọ́pàá la pè é. Àpá wọn Nollywood practitioners. Tẹ bá fẹ́ art film, bá ní kẹ́ gbọ́dọ̀ wọn lọ, kẹ́ kú lọ máa ṣe movie, ká mọ̀ pé iṣẹ́ tá a gbé fún yín, ẹ lè ṣe mọ́. I can recommend people for you. Ẹ lè lọ bá Bíjìmọ̀ láti lọ máa ṣe movie. So, anything you cannot see physically in this house was not in this house. Gbé sáfẹ́rẹ́ ọ̀nà sáfẹ́rẹ́, ẹ má sáfẹ́rẹ́ sínú afẹ́fẹ́ fún mi. Gbogbo nǹkan tí ẹ bá ti rí inú kámẹ́rà kò sínú ilé yìí.
Even the angels.
Angels. Oh my God. Mr. Mark, please, can you please stand up? Can you stand up?
Sorry, sir.
Get out. Get out.
Sorry, sir. We are very sorry, sir.
Rubbish.
Kí ló ń bẹ níbẹ̀ náà o tó fara sí fáyé tí kò yẹ nìkan
What kind of language was that? Báwo ló ṣe máa béèrè irú àwọn questions báyìí lọ́wọ́ máa yẹn?
ọ̀rọ̀ yìí mà lé.
With my little experience ní metaphysics, kò sí nǹkan tí ojú ò rí rí. This life goes beyond just the physical. There is a metaphysical aspect too. And some people today, in their desperate search for ìdọ̀rọ̀dọ̀rọ̀ ayé, they go diabolical. And you cannot go diabolical without incurring some metaphysical phenomenon.
Sórí ẹ̀yin tẹ́ bá ti jẹ́ oníṣẹ̀ṣe báyìí, tẹ́ tún wá kàwé, ẹ̀yin gangan ní problem ayé.
Wambi, on the contrary, we are the solution to the problem of the world.
I see.
Bó ló ń lọ, ibi tí Ṣẹ̀san park mọ́tò sí ni ó ti rí park.
Tẹ̀tí.
Ṣorí ń sìn, we are the solution to the problem of the world. Ṣó ti gbà? Jálòjọ.
How far?
I'm good.
How about that?
Fine. I had fun.
Sure, enjoy Aisha.
Obviously.
That does not sound convincing.
Of course I did. No.
Ó tiẹ̀ ti rẹ̀ mí gan. Wow.
Ó tún ti ń wo aago àbí? Mọ́mí àti màá wọ̀n pọ̀ pé àbí kíni?
You know what? To hell with time.
Are you for real?
Because I am having a premium phone with my baby.
You're sleeping here tonight? Yeah. Are you for real?
Come to daddy!
Guilty. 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 Guilty!
Ah! Mọ́nà kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni gbogbo game tó ń bá mi play? Kí ni gbogbo game òṣì tó ń bá mi play?
Irú game?
Déòtì, má fún mi lápá tension o. Ah ah.
Mona.
Like, ṣó fẹ́ yà mí wèrè ni? Ṣó fẹ́ pa mí ni?
Mona, if this is about my deep sleeping, right, I apologize. Mo sọ fún ẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo.
I am not talking about your deep sleep. I'm talking about your little midnight adventure. Ibo ló rí gbà lọ lóògùn tí mo bẹ̀rẹ̀ sí ń wẹ̀ kiri?
Lóru. Tó bá jẹ́ òṣè prank àbí TikTok ni, just stop it. Mi ò ní time fún ògbélé yìí náà, orí ń fọ́ mi, mo fẹ́ sùn padà. Ah.
Does this look like I'm joking? Ṣé bóyá mo bá ẹ play silly jokes? Àbí kí ni gbogbo nonsense? Ṣó fẹ́ fún mi lápá tension? Kí ni gbogbo òṣì tó ń bá mi dánwò yìí? Mo jí lóru, mi ò rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Mo rò, okay, bóyá o lọ sí bathroom. I waited for like 20 minutes. Ó padà dé. Mo lọ wo ẹ bathroom, ó sí bẹ́ẹ̀. Mo wẹ̀ lọ́bì, ó sí bẹ́ẹ̀. The compound, ó sí bẹ́ẹ̀. Inú bẹ̀rù bójó ni mo gbàgbé sùn lọ sí.
See, Mona, mo understand. Tó bá jẹ́ pé relationship yìí ti sú ẹ, fine, just let me know. If you are tired of me, say it and stop going round and round. What is all this now? You complain about everything. You complain about my mother. You complain about my attitude. You complain about me being a good son to my mother and a gentle boyfriend to you. What is it?
Ah, you know what? Mi ò ní ariwo kankan láti bẹ́ẹ̀ pa. Get out of my house.
Really?
Yeah.
Kí n jáde?
Now.
Fine. Màá jáde. Tí mo bá ti lọ tán, bọ́ síta. Bú iyẹ̀pẹ̀, mọ ọkùnrin tó wùn ẹ́, mọ kó ga, kó dúdú, kó fine, kó má jẹ́ mommy's boy, kó ní good career. Every time wọ́n máa complain about everything. Láì ní tẹ́lọ́rùn òṣì. Wọ́n máa pariwo, "You need to blow some balls, you need to blow some balls." Ṣé bọ́ọ̀sì ọ̀hún náà kọ́ ló jókòó sí láti jọ? Ẹ káàsán.
Níbo ló ti ń bọ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé tó wá sunlé? Níbo ló sùn? Mo tún pe aago ẹ títí títí, ó kọ̀ ó gbé.
Ọ̀dọ̀ Mona ni mo wà.
Mọ́nà yìí náà ni ṣá. Ẹ even at that, tó bá tiẹ̀ dẹ̀ jẹ́ pé o fẹ́ sùn bẹ̀, ṣé kò yẹ kó sọ fún mi ni? Kò yẹ kó pè mí kó sọ fún mi pé ò ní wá sunlé? Ẹ ò mọ̀ pé ó kó mi láyà sókè ni. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Wọ́n má fẹ́ mi lápá tension o.
Why tó ṣe jẹ́ pé mi mò ń fẹ́ everybody ní hypertension? I'm trying so hard to be a good son. Trying hard for everybody. I'm tired.
Wá, ìwọ àti ta ni? Ìta sọ sílẹ̀ yìí ò tí ì fàjà. Ẹ́, ta ló ń bínú sí?
Bí mo ṣe wà lọ́dọ̀ yẹn náà nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé èmi dìde lẹ́gbẹ̀ẹ́ òun lóru. Òun wá èmi kákàkiri, òun ò rí mi. Kí mi má fóun lápá-tẹ́ńṣọ̀n. Mo tún wá bọ̀, mo tún wọlé sẹ́yìn náà sọ pé kí n má fún yín lápá-tẹ́ńṣọ̀n. Gbogbo yín wà ń fún mi lórúkọ tí ò kì í ṣe tèmi.
Ọkọ mi, ah ah, èwo lẹkún? Ó sunkún. A máa ń yọ̀ sí ẹ lọ́rùn màá ní. O ò lè fún èmi lá hypertension. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ̀ pé ò lè fún ìyàwó ẹ̀ náà lá hypertension. Ṣó ti gbọ́? Mo mọ̀ bọ́mọ dáadáa ní ẹ̀. Èmi náà kò kó jọmọ burúkú. Jọ ọkọ mi, ah, má sunkún. Jọ àìrọ́rọ̀ ẹ̀kún. Ìbàrú, ọmọ agbọ́towó yọ̀, ọmọ sàábì. Jọ, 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 olówó orí mi. Má sunkún, má sunkún, má sunkún, má sunkún. Ẹ̀ ayé ò sí ẹ lọ́rùn mi, ayé òde ní bíbàjẹ́.
Má bínú jàre. International call ni ló jẹ́ kó pẹ́ díẹ̀.
Ó ṣe ẹ̀dá, ó keep to time. Ó yá, má lọ.
Ẹ kí ni? Ah, ṣé ni ni?
Kí ló mean pé ṣé ni?
Ah, ooo, kò yẹ kó jẹ́ ní now. Ah, kí ni gbogbo eléyìí sìn? Kò lè jẹ́ ní now. Ṣé ẹni ni wòlíì ní ká wá ni? What's this now? Ah, babes, kí la máa ṣe báyìí?
Jọ, kí ló mean pé kí la máa ṣe?
Ah, it's okay, though mo ń kánjú ná, but let me explain myself to you. Mo ní gig kan lálẹ́ ní Island. Mi ní sọ̀rọ̀ ilé méjì o, mo fẹ́ kó tẹ́tí dáadáa kó máa gbọ́ ọ. Wọ́n náà guys kan ṣẹ̀ṣẹ̀ dé láti Jand ni, wọ́n gbé dání gan. They're ready to spend money, hard currencies, pounds sterling, dollars, for unlike hip hop music. Especially tó bá lè fi hip hop kìyàn bí Small Doctor. As a matter of fact, Small Doctor gangan ni choice wọn náà ń wá. But as luck would have it, ó ti busy. Bí promoter mi ṣe pitch mi fún wọn nìyẹn pé ah, òun mọ bọ̀bọ̀ kan o, though rapper ni, but ó lè fi rap kìyàn dáadáa, ó máa freestyle and all of that. Báwọn yẹn ṣe sọ pé ok, kọ́ mú mi wá nìyẹn. So alẹ́ yìí ni tó ti wá rí sí pé kò lè jẹ́ pé alẹ́ yìí gangan náà la máa lọ rí wòlíì. Kò possible. So wọ́n fẹ́ record performance mi. Wọ́n fẹ́ upload ẹ̀ sí streaming platforms l'Amẹ́ríkà, to show the beauty of Afro rap to the Western world. Sweetheart, we are talking about dollars, hard currencies, pound sterling. Owó, eh, you understand now? Eh? Babes, we go gather spend am now.
Ṣòro ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ ní ni. Èyí tèmi ń bá ẹ sọ, ọ̀rọ̀ láíláí ni. Distraction rèé, friend, èṣù rèé.
Yes, ọ̀rọ̀ ẹ yé mi. Torí ibi tó gbà wọlé ẹ̀ lèmi náà máa gbà yọ sí ẹ padà. Mo understand nǹkan tó ń sọ o, but hey, hey, babes, ó ń lọ sọ́yọ̀ òun kanjú. Aláàfin òrebi kankan. Bàbá wà ní palace níbẹ̀. Ọ̀rọ̀ wòlíì tó ń sọ yìí, we can always go meet him at any time. You understand? This is the only spot I've got with these guys. Wòlíì ẹ̀ ò lọ bí kankan, a máa lọ lọ́la, já lọ rí wọn lọ́la.
Jọ̀ọ́ jọ̀ọ́, ṣó fi pé wòlíì mi ó máa ń ráyè bẹ́ẹ̀ yẹn ni? He's a busy man. Ó ní Àbújá, ọ̀la Benin Republic. Please, wo jẹ́ ká lọ lẹ́yìn tí wọ́n ń retí wa, please.
Hey, o sọ yẹn fún mi tẹ́lẹ̀ náà. Tó bá ń sọ̀rọ̀ máa là. Máa là náà, ṣé o sọ fún mi pé wòlíì máa ń travel ni? Pé wọ́n máa ń busy, wọ́n máa ń travel Abuja, Benin. O sọ yẹn fún, tó bá yẹ kó ti sọ yẹn fún mi, màá ti plan ẹ̀ mọ́ logistics mi now. What is that? See, no, no, má rò mí bẹ́ẹ̀ yẹn. Má rò, ó lè rò bẹ́ẹ̀ yẹn. Babe, ìní nìkan ni mo ní. Ó ṣeé ṣe kí n débẹ̀ ǹsìn kí n win heart àwọn bọ̀bọ̀ yìí. Think about the big picture now. Ìwọ náà ò ń ro èní, ò ro ọ̀la. Wo ọ̀la mi pẹ̀lú àwọn guys yìí. International nínú àwọn guys yìí wà now. What are you saying? So, jọ, má worry. Wòlíì ò ní lọ bí kankan lọ́la. Wọn ò ní lọ Abuja kankan, wọn ò ní lọ Benin. Mi fi òpè tá a bá ti dé àyíká, a máa bá wọn ní. Mi ò mọ o sọ gbogbo eléyìí náà. Mo fi òpè 24/7 máa ń wà láyìíká, àyíká làwọn èèyàn tó máa lọ rí wọn, wọ́n máa ṣe prayer and all of that. So, jẹ́ ká bẹ̀ tẹ̀. Jẹ́ ká bẹ̀ tẹ̀. Wòlíì ẹ̀ ò ní lọ bí kankan lọ́la. A lè lọ rí wọn lọ́la náà, wọn ò ní lọ Abuja lọ́la. So, farabalẹ̀ fún mi, ṣó ti gbọ́? Má rò pé bóyá mo serious, mo mọ̀ pé tèmi náà ló ń ṣe. Owó náà, ó big picture now. Ó big, èní nìwọ náà rò, ó rò ọ̀la. Tó bá rò ọ̀la ni ìwọ gan ló yẹ kó ti sáré tì mí sọ́nà kékeré máa lọ, wá dẹ̀ dúró dè mí. A máa lọ rí wòlíì ẹ lọ́la. So please, let me go. Mo ti pẹ́. Ṣé kí n fi ilẹ̀kùnlẹ̀ fún ẹ ni? Ẹ tó máa dúró dè mí. Àbó tí fẹ́ máa lọ ò sọ̀rọ̀ náà, jẹ́ kí n mọ̀ èyí tó fẹ́ ṣe, èwo ló fẹ́ ṣe ń bẹ̀. Lọ́lá, sọ̀rọ̀ náà. Ok, ó mọ̀ nǹkan. Jẹ́ kí n fi ilẹ̀kùnlẹ̀ fún ẹ, àwọn máa fi lélẹ̀ fún ẹ. So tó bá fẹ́ dúró dè mí, o lè dúró dè mí. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ máa lọ, I'll catch up with you. Má worry, ó ti ilẹ̀kùn tó bá ti ń jáde.
Ẹni ò mọyì ohun tó ní.
I love you, babes.
Ká ló bá mọyì ohun tó ní, kò bá ti máa gbé gàgà o. Ní òye.
Have a taxi driver as boyfriend.
My dear, Uber ni mo ń ṣe is not taxi o.
Jọ kí n yàtọ̀. Àti gardener àti ọlọ́gbà jọ ìkọ̀kọ̀ náà kan ni wọ́n ni. Òun fi mọ́tò ẹ̀ kérò àbó òfin kérò.
Can you please tell me kí ni ó wrong as a graduate and I choose to go into transportation business?
Everything is wrong. Ah, o ní pé transportation business. Okay, even if at that, o lè gbé fẹ́yàn kan máa wà now, not you driving it.
Mélòó gangan lára mi? How many cars ni mo ní? Kí lẹ́gùn mi ń fa àárọ̀ ṣe tí òjò? Ẹ́ by the way, kí ni iṣẹ́ gangan tí mo gbà ní pàtó tí mo ń fi àkókò mi ṣe? Tí màá wá gba driver kan tó máa lọ bá mi wa mọ́tò tó máa bá mi wá bàjẹ́.
Sórí èmi Muna, I do not want that. Yes, kí ni ká ti gbọ́ boyfriend tèmi kó máa wá Uber àbí cab àbí èwo ló pé yẹn? Ah, mo lóun ọ̀rẹ́ náà, ṣó de rán wọn ọ̀rẹ́ mi yìí, ó máa ń gbé Uber dáadáa. Imagine kó wá gbé wọn, kọ́ rí mi léni, kọ́ ní Mona o, jọ̀bá a dúpẹ́ lọ́wọ́ boyfriend ẹ o, ó gbé wa kò gbowó lọ́wọ́ wa. Ọ̀la, Mona o, sórí boyfriend ẹ yẹn, ó tiẹ̀ kálá ó gbowó lọ́wọ́ wa. Imagine, kó speak well jọ torí Ọlọ́run, I don't like it.
Look, you know me very well that I like dignity of labour. And if tí o bá lè appreciate nǹkan tí mo ń ṣe ń sìn, then I don't think we are a thing.
Ẹ máa bọ̀, máa bọ̀. Nígbà tó wá kó sí blazer àbí suit àbí because kò yé mi, ṣé coat ló kó wọ̀ yìí ni? Téèyàn bá rí ẹ sí, wọ́n rò bóyá ọ́fíìsì ló ń lọ o. Ó ní ìgbéraga, as in no proud. Ó kó shoulder pass apá. Ah ah, ó tún lo recommended glasses, wó bá tẹ́. Ah ah, wọ́n náà ó jọ rẹ lójú gan. So nísìsiyìí tó bá gbé wọn sí wàá fòyìnbó bá tí wọ́n jẹ́ àbí wàá dàbí bank manager. Nígbà tó wá ti múra báyìí, jọ kí ló kù lọ́jọ́ wedding wa? Kí ló fẹ́ wọ̀? Italian shoe àbí èwo àbí Swiss? Jọjọjọjọjọjọ.
Well, all that you say is different in personality. Ṣó ti yẹ sìn? Uber driver lèmi. I'm not a taxi driver.
Ẹ dúró náà, why tí mo ṣe máa ní problem pẹ̀lú career gbogbo ọkùnrin tí mo bá fẹ́? Ṣé èmi ni mo ní problem ni? Àbí àwọn ọkùnrin tó máa ń kó sí mi lọ́wọ́? Ọ̀kan paṣọ láró tà káàkiri, ó ní òun ta African print. Ìkejì ń wá taxi, ó ní pé Uber. What is all this?
Do you know that there is something else nínú CCTV footage tari nílé Mr. Alákìjà? That's sure.
Bí àǹjọ̀nú or the spirit tó jẹ́ pé ajá olójú mẹ́rin tí nìkan ló máa ń rí.
No, ìwọ náà wá wò. Nǹkan kan ló ń rìn lọ nínú ilé ìnà o. Kí lè? Ah, ìjàpá.
Ìjàpá.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ láwọn?
Bóyá mo láwọn àbí mo láwọ̀. Kí ni àwọn ní ṣe pẹ̀lú case tó wà lẹ́yìn?
Sorry sir, ẹ má bínú sí colleague mi. She has a way with languages. Ṣé ẹ ò ní pet kankan nínú ilé yìí? Bóyá ẹ ń sin pet kankan.
Pet bí ajá?
Bí ìjàpá.
Ìjàpá. I think you guys are too young for this job.
Ẹ má bínú sir. We actually saw some.
So what? Kí ni? Ṣé ilé mi jẹ́ zoo tí màá ti máa sìn jàpá ni? Ha! This country. Báwo ni wọ́n ṣe máa rán ẹ̀yin ìréké ọlọ́pàá láti wá handle irú case tó ní gravity báyìí?
Actually, sir, ẹ má wo ti small body frames wa. We are experienced professionals in criminology. I actually graduated magna cum laude from the University of Massachusetts.
Òyìnbó, ẹjọ́ yín kọ́, èmi mò ń bá yín tún fúksì sọ̀rọ̀. I will make sure I report you guys. Máa pe àwọn ọ̀gá yín láti discipline yín bó ṣe tó àti bó ṣe yẹ.
Ẹ má bínú, sir.
Hey! I believe I've seen the last of you guys.
But sir.
Iná roro ní í ṣawo ojú alẹ́, òòrùn yànràn ní í ṣawo àgbálèdè, ìkákàrà kàǹkà ní í ṣọmọ yèyé lókun, ojú ìkákàrà kàǹkà kì í ríbi lálẹ́ odò. Ìrètí ọ̀fín, má jẹ́ kójú mi ó ríbi lóde ilẹ̀ yìí o. Ejò méjì ń jà lókè, wọ́n ń ṣera wọn wéréké wéréké, wọ́n ń ṣera wọn wèrèkè wèrèkè. Àgbò girimọ̀yàn, ìwọ ló tẹ kú nífá. Àgbò girimọ̀yàn, ìwọ ló tẹ àrùn nífá. Èmi ọmọ àgbò girimọ̀yàn,
Èmi ọmọ àgbò
bọ̀ lọ́nà yìí o. Ọmọ àgbò girimọ̀yàn, àgbò lọ́nà o. Ọmọ
lọ́nà lọ́nà lọ.
Èmi ọmọ àgbò girimọ̀yàn ni mò ń bọ̀ lọ́nà yìí o. Ọmọ àgbò girimọ̀yàn, ọmọ àgbò girimọ̀yàn.
Ọmọ àgbò, ọmọ àgbò.
Kìrìmọ́yán, kìrìmọ́yán, kìrìmọ́yán. Zambia iye. Ikú fẹjú kẹ̀kẹ́, ikú fẹjú kẹ̀kẹ́. Kìrìmọ́yán, kìrìmọ́yán, kìrìmọ́yán. Zambia iye, iye, Zambia iye. Ikú ra bàbá o. Ikú fẹjú kẹ̀kẹ́. Ayé ẹ máa ṣàfihàn ikú bọ̀. Ayé ẹ máa ṣàfihàn ikú bọ̀.
Ṣé onítakisí ò wá fẹ́ẹ́ better bọ̀dá Aláró báyìí?
Bóyá kí n pè ṣẹ́ẹ̀kì sí.
Wo lọ́fìn tó sọ pé ó fẹ́ wò ó là ń wòye, èmi ló wá sọ di tọ́ ìwọ̀n ààrẹ lọ́wọ́ báyìí.
Èmi ta ní lànà
Ẹ ṣe.
Mi ò fẹ́ bò tẹ̀lé. Ta ló ń pè?
Múnà mà ló ń pè.
Múnà.
Ex-girlfriend yẹn. Kí ló ń pè ẹ́ fún? Gbé sí speaker, jẹ́ ká jọ gbọ́.
Hello, Shexy.
Ah, Mona, ìgbà tá a bá wà ní good time, during that time tá a wà papọ̀ ló máa ń pè mí ní Shexy. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Má bínú sí mi. Mo kàn miss ẹ náà ni.
Ó miss me? Ọkọ ẹ̀ kọ́. Àbí ó ti já ẹ sí oníkólóbó báyìí ni?
Kò kúkú já mi jù sílẹ̀. Ó mọ̀ pé téèyàn bá ń dàgbà, èèyàn á máa gbọ́n sí ni. Mo ti realize mistake mi. Mo mọ̀ pé ìhó tí mo ṣe ń gbà yẹn kò bójú mu. Mo dẹ̀ ti pé àárọ̀ àti ọ̀dọ̀fínú mi. Má bínú. It was a wrong thing to say ní pé mi lè fẹ́ Uber driver. Aláìṣe pé òun jalè, ó lè ló bọ́mọ jẹ́ náà. Má bínú, jọ̀ọ́, má bínú.
Okay, Mona, kí ló fẹ́ gangan báyìí? Can I get that tí mo lè mọ yẹn?
Ah, mi oh my God, mi lè expect pé látijọ́ ìgò má ti ní ẹni tó ń fẹ́. I just want to apologize. Ní pé kó má bínú, and I am very sorry. Kò dẹ̀ jọ kó bá mi erase memories tó ní nípa one immature idiot tó sọ pé òun lè fẹ́ Uber driver. Because kí ló wà pé èèyàn ṣe Uber driver? Even bàbá tó bí mi lọ́mọ, dáńfó ni wọ́n wà kó tó kú, and he was a very responsible man. So I hope you have accepted my apology. Deoti, kí ló ń ṣe bí báyìí? Báwo ló ṣe wọlé? Kí ló dé tó ṣe ń wò bí ẹ ọ̀nà báyìí? Kí ló ṣẹlẹ̀? Deoti! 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 Deoti!
Mona! Mona! What is going on? Mona! Kí ló ṣẹlẹ̀ gangan?
Bóyá ń wá tension ni.
Mona! Mona! Mona!
Kirimaya, kirimaya, kirimaya. Zambia iye. Ikú fẹjú kẹ̀kẹ́, ikú fẹjú kẹ̀kẹ́. Kirimaya, kirimaya, kirimaya. Zambia iye iye, Zambia iye. Ikú ra bàbá o. Ikú fẹjú kẹ̀kẹ́. Ayé ẹ má ṣàfihàn, ikú ń bọ̀. Ọ̀rọ̀ yìí wọnú ara wọn náà. Kí láti di ẹ̀yọ́ lẹ́nìkan ò mọ̀ o. Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí tí ó gbọ́dọ̀ rí ta. Kirimaya, kirimaya, kirimaya. Zambia, Zambia.
Déòtì. Déòtì.
Ẹ káàárọ̀.
Ó dá, ṣé wọ́n mọ̀ yóò lọ́rọ̀ ọ̀gbọ́n ni? Ṣé bí mo sọ fún ẹ yín pé kó má máa tilẹ̀kùn yín mọ́rí tó bá ti fẹ́ sùn?
Ẹ má bínú.
Irú oorun tó ń sùn yìí ò yé èmi o.
Ẹ ò mọ̀ mi, ọ̀rọ̀ orun yìí gan ti sú èmi gan.
Mi mọ̀ bóyá kí n lọ rí dókítà ni àbí shrink. Ẹ lè imagine àlákàlà tí mo tún lá mọ́.
Ẹ wo wo wo, kó tó sọ àlákàlà tó tún láyìn, wọ́n ń béèrè ẹ̀, àwọn èèyàn ń dúró díẹ̀.
Àwọn wo?
Nígbà tó bá débẹ̀, wàá rí wọn lọ. Níṣó, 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 níṣó.
Àwọn tó ń béèrè ni wọ́n tún.
Níṣó jàre.
I'm Inspector Dennis. With me, Inspector Faliti.
Sorry, is there a problem?
You are duty, right?
Yeah.
Ǹjẹ́ ẹ mẹ́ni tó ń jẹ́ Mona?
Mona. Yes, she's my girlfriend.
Girlfriend ẹ̀ dìgbà wo?
Mi ò understand question yìí.
Okay. Mo mean pé when last ni wà àti Mona jọ jẹ́ girlfriend and boyfriend?
Till this very moment.
Ẹ dẹ̀ níjà kankan?
Well, ààrẹ májà kan sí. A máa ń láwọn argument kéékèèké kan, but as usual, we will get over it. Ẹ dúró náà. Why all these questions? And kí ni máa yìí ń ṣe nínú ilé mi?
A witness.
Witness to what?
The killing of your girlfriend. Mo rí ipasẹ̀ alábàáhùn nílé Mona. Does that sound familiar?
Nǹkan tẹ́ ń sọ yóò yé mi. Killing of which girlfriend?
Wo, má ṣojú fúru o, má ṣojú fúru at all. You have killed Mona.
Ṣẹ́gun, ṣó wà ókè ṣá?
Má gbé yẹn wá rárá o, pretender òṣì.
Exactly.
Apẹ́lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Mọ́mí tiẹ̀ gbọ́dọ̀ pọ̀ sí gbogbo ilé.
Hey, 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 hey.
Kò necessary.
Ṣẹ́gun, má wọlé mi o, má ṣẹ́jẹ́lẹ̀ fún ẹ. Get out, ọlọ́pàá. Officer, officer, officer. Kí ló ṣẹlẹ̀ gangan? Kò yé mi mọ́. Ah, kí ló dé tí ẹ ò arrest criminal yẹn? After all, the evidence against him is obvious. Ó clear níwájú yìí náà.
Mr. Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun. This is just your words against him. Lóòótọ́, a bá òkú lady yẹn bẹ́ẹ̀ ṣe sọ. Ṣùgbọ́n kí ni ó fún wa l'assurance pé ìgàn kọ́ lẹ pa?
Báwo lẹ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé báwa la pè yín? Ẹ̀yin ọlọ́pàá yìí dé nìyẹn.
Ṣẹ́rí bá ṣe wáyé, àjọ ń lọ ságọ̀ wa ni.
Ah, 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 ẹ ti ń da ọ̀rọ̀ irú mọ́ mi lójú o. Ah, ẹ ti fẹ́ máa fọwọ́ ọlá gbá mi lójú lélẹ́yìí o.
Quiet! Ah. Ta ló fọwọ́ lágbáyé lójú? Ẹ̀yin àti èèyàn ti separate for over 2 years. How come tó jẹ́ pé ilẹ̀ ọkọ mọ̀ pé ó ti kú? Ẹ kú olè wá jà, ẹ kú olóko wá mọ̀. Just because you are jealous. Ọmọlọ́mọ dànù. Move, my friend.
Hey, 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 officer, officer, see, I don't know anything about this. I don't.
This is injustice o.
Hey! Your boyfriend has not been convicted yet. He's under investigation. So, move. Mi fẹ́ ràn fáńdù yìí o.
Èmi máa tẹ̀lé tẹ́lẹ̀, ṣe bọ́kọ mi ni. Ẹni tí ò bá jẹ ìdí kò lè kú bí.
Can you please stop talking about it? Stop sounding mysterious.
But Dennis, mo rí pasẹ̀ ìjàpá. Àbí kí ni pasẹ̀ tún lè rí bẹ́ẹ̀ yẹn? Ó ṣàrántí pé a rí ìjàpá nínú CCTV footage àwọn alákìjà náà. So if I sound mysterious, it is simply because the killing sound mysterious. Let's go.
Jẹ́ ká dúró de result àwọn ICT. Wọ́n try láti unlock phone girl yẹn. With that, a máa get clues sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Okay.
So, let's go.
Bamba hiyembe ya. Ẹ má máa wọ̀rọ̀ yìí níran. Ta ló yẹ o, ta ló yẹ o, ta ló yẹ o, ta ló yẹ o? Ọ̀rọ̀ ìrìn lókun o. Zambia iye. Nígbà mímí táyé lùgọ́ sí. Dàbàdàbí táyé lùgọ́ sẹ́. Ẹ dákun, àwọn mẹ́rẹ̀, àwọn sáré, àwọn mẹ́rẹ̀, àwọn sáré ooo.
Who is it?
Dàbàdàbí táyé lùgọ́ sí.
Hold on.
Àwọn sáré.
Hey, babes.
Hi.
What's up?
All right.
Hi.
No. Jọ, má sọ fún mi pé o tún ní show lálẹ́ yìí.
What's that? Ṣé o fẹ́ kí n ní show ni?
Ah, láyé mi. Lálẹ́ tí mo sọ fún ẹ pé mi àti ẹ jọ lọ sí vigil. Freddie, is it that tí máa ń bá ẹ sọ̀rọ̀ o kì í pay attention, abúkan máa ń ṣe nǹkan tó wù ẹ́? Wòlíì ní ká wá sí ṣòro lálẹ́ tí mo dẹ̀ sọ fún ẹ.
Ah, má bínú. Mo ní gig kan lálẹ́ yìí ní Club 07.
Club 07?
Yeah.
Regular gig tó máa ń lọ náà ni. Kò dẹ́ kí ṣe pé bóyá máa ń fẹ́ olówó kan tó lálùbáríkà náà bẹ̀yẹn. So lè miss eléyìí just for tonight?
No, babe. Sórí ó ní nǹkan kan tí à ń pè ní brand awareness. Bí advertisement ló ṣe rí fún our artist. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rí mi nírú àwọn outings bẹ́ẹ̀ yẹn, people will be aware of my brand. Ibẹ̀ náà ni màá ti bẹ̀rẹ̀ sí ní máa meet àwọn DJs, show promoters, OAPs, music executive and all that. Before you know it, èèyàn ti blow náà nìyẹn. Eh?
Ká ṣe tí pàlàbà, ìyẹn ò ní ká fi gbọ́rọ̀ tààrà. Ṣòwárí tó ń gba gbígbọ́ nínú etí yìí, ẹ́ kò ju bíntín báyìí lọ. Kí ẹlẹ́dàá bá jogún bíntín tó ń gbọ́rọ̀ nínú etí fúnni ni o. Yàtọ̀ sí etí tó kàn fẹ̀ lásán tí kò fi gbọ́ kìlọ̀ ọ̀rọ̀. Freddie, mo mọ̀ ń pé kò sí nǹkan tí màá sọ fún ẹ lálẹ́ yìí. Wàá máa yí mi sọ́tún, yí mi sósì ni. Mo mọ̀ pé club tó fẹ́ lọ yẹn, òun ló wà lójú ẹ̀. Èmi fúnra mi ò dé ní gbà fún ẹ. Ṣorí Club 07 yẹn, àjọ máa débẹ̀ lálẹ́ yìí. Ẹ ṣáà máa ṣetán títí aago 12 òru. From Club 07, we'll go to church.
Sorry, hold on a second. From here, èmi àti ẹ jọ máa lọ sí Club 07. Then after my performance, a jọ máa lọ church yín fún fídíò tó sọ. Really? That works. That works for me then. Uh-huh. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Ṣé mo lè lọ church bàbí kí n má ṣọ mí ìdání tí mo lè wọ lọ church?
Èmi fúnra máa ṣọ tí máa change tó wà ní bag mi, so you need to pick something.
Máa ṣe jẹ́ máa ṣọ mí ìdání gbà.
Ẹni ò mọyì ohun tó ní. Ká ló bá mọyì ohun tó ní, kò bá ti máa gbé gàgà o, kó má bàa jábọ́ fọ́ bí ẹyin.
Freddie, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What just happened? Freddie! Ẹ gbà mí. Ó lift sókè. Hey now. Talk to me. What's going on? Talk to me. Are you okay?
It's a dream.
You mean àlá? Mo ń lálàá lórí ìdúró. Ojú mi ò parídarídà. I saw you. Ó lift sókè. Freddie, are you playing pranks on me?
You know, we're just a fragment of someone's dream. And sometimes when life gets cryptic, it is difficult to separate dreams from reality.
Freddie, are you okay? You're scaring me. Freddie! Freddie! Freddie, stop! Freddie! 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 Help me!
Ìmọ̀yán, ìmọ̀yán, ìmọ̀yán. Ikú fẹjú kẹ̀kẹ́, ikú fẹjú kẹ̀kẹ́. Ìmọ̀yán, ìmọ̀yán, ìmọ̀yán. Zambia iye iye, Zambia iye.
Ẹ má ṣàfihàn, ikú ń bọ̀. Ikú fẹjú kẹ̀kẹ́, ikú fẹjú kẹ̀kẹ́. Kìrìmọ́yán, kìrìmọ́yán, kìrìmọ́yán. Zambia ire ire, Zambia ire. Ikú ra bàbá o. Ikú fẹjú kẹ̀kẹ́. Ayé ẹ má ṣàfihàn, ikú ń bọ̀.
Faliti, yes. Wọ́n ti send last call conversation Muna.
Oh, beautiful. Gbé sórí system.
Yeah.
Deoti, kí ló ń ṣe bí báyìí? Báwo ló ṣe wọlé? Kí ló dé tó ṣe ń wò bí ẹ̀rọ ọ̀nà báyìí? Kí ló ṣẹlẹ̀? Deoti, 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 Deoti,
Ah, no, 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 no. Alá ni, alá lásán ni. Ah. Alá ni, ẹ má sọ di reality mọ́ mi lọ́wọ́. Lóòótọ́, mo lálàá pé Muna kú, pé mo pa Muna, but alá ni, alá ni. In fact, I told my mom about all these nightmares. Mi ò mọ nǹkan kan pa ẹ jọ, alá lásán ni, officer.
Oh, ó fi lálàá àbí?
Yeah, mi ò fi lálàá.
It is a mental case then. Split personality disorder. Nígbà tó bá ń ṣe, o kì í mọ̀ àbí? Ó máa ń ṣe é bí àlá, bí kó rí bákan lójú ẹ̀. Well, ó ti yé mi. Don't worry, you will get a fair hearing in court.
Court? Ah, mi ò mọ nǹkan kan pa ẹ.
Kò mọ nǹkan kan pa ẹ̀. Èmi ni.
Mommy. Mommy.
Bíi ti báwo?
Iṣẹ́ àdìrẹ là ń ṣe nídìílé mi. Nígbà tí Adéoyè tó jẹ́ ẹ̀gbọ́n Déòtí kàwé tán, òun ló bring idea wípé ká máa package àwọn àdìrẹ yìí kọjá sí òkè òkun. Òun náà ló ṣètò ẹ̀. Òun ló wá àwọn oníbàárà lókè òkun. Òun náà ló tún ṣí àkáǹtì fún iṣẹ́ yìí. Ọjà ló fẹ́ kó lọ fún wọn nílùú Ìbàdàn ló fi di pé ó ní accident ní Ògèrè. Ọmọ mi mí gúlegúle tó fẹ́ kú lọ́sípítù. Wọ́n ní ká lọ mú ₦3.5 million wá fún surgery. Àkáǹtì ọmọ mi tó fẹ́ kú yìí náà dẹ̀ lówó wà. Èmi dẹ̀ ní next of kin ẹ̀. Ǹjẹ́ ká sì gbowó jáde? Wọ́n bẹ̀rẹ̀ sí ní dà mí káàkiri.
Mo fẹ́ sáré rí yín ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam, madam, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó dàbí pé ká lolúwa ẹ̀. Ah, protocol ni mo tẹ̀lé. Ẹ má jẹ́ kó dàbí pé mo ìkà ní mí. I can't help.
Ẹ wò ó, ẹ ọ̀gá.
Hey, I have to get out of here. Gbé the booking fún mi.
Ẹ bá má ṣe báyìí. Àbí kí ni gbogbo eléyìí? Láì ṣe pé mo wá yáwó lówó ọmọ mi. Ha!
Orí à ń ṣe document, à ń lọ court, à ń lọ local government ni mo wà tọmọ yìí fi dákẹ́. Èyí ló mú mi gba agbára ìrìnnà àgbògìrìmọ̀ pé gbogbo ọmọ àti àrọ́mọdọ́mọ àwọn tó fi ọmọ dá mi lóró pátápátá lèmi náà á jẹ́ kí wọ́n.
Kí wá ní relationship tó wà láàrin Ìjàpá àti ọmọ yìí? Àti pé báwo lẹ ṣe ṣe tó fi jẹ́ pé ọmọ yín tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ lẹ́ ń lò? Kí ló dé tẹ̀yìn ò lóra yín?
Ìyẹn ò dẹ̀ kàn yín. Bẹ́ẹ̀ ni, n tó kàn yín ni wípé ọmọ mi kọ́ ló ṣẹ̀, ẹ tú sílẹ̀. Èmi tí mo ṣẹ̀ rèé, ẹ mú mi.
Láàárín èmi àti yín, Tá a jọ mọ ìtàn àdàbà, ẹyẹlé àti òrìrì. Tá a jọ mọ ìdájọ́ eku méjì olúwéré àti ẹja méjì àbíwẹ́ gbàdá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́ṣẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ òfin, this is a simple case of a serial killer that kills, leaving a tortoise behind as a signature. Ọmọ yín la bá nídìí ọṣẹ yìí, ọmọ yín lòfin máa mú. Mo mọ̀ pé kò lè wù yín bẹ́ẹ̀.
Ìjọba amúnimóògùn. Ó mà ṣe o, ó mà ṣe o. Ìfẹ́ tí mo ní sọ́kọ mi ó pọ̀ púpọ̀. Nígbà tó ṣaláìsí, mo wá darí gbogbo ìfẹ́ tí mo ní sí sórí àwọn ọmọ méjèèjì tí mo bí. Nígbà tí Déoyè kú, mo gba agbára láti fi dáàbò bo ẹyọ kan ṣoṣo tó kù lọ́wọ́ mi, ìyẹn Adéòtí. Ìgédé ìrìnà kì í jẹ́ ká rìn lọ́jọ́ tébi ń pọ̀nà. Bẹ́ẹ̀ ni àyùn ń lọ àyùn bọ̀, ó ń lọ́wọ́ yún ẹni. Jẹ́jẹ́ ni ìjàpá ń rìn. Ìjàpá kì í kọsẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣánkú. Ẹnìkan ì sì ronú ibi síjàpá. Nígbà tí mo rí i pé Déòtí ń rìn lọ, ó ń rìn bọ̀ láì kọsẹ̀, mo wá pinnu, mo pinnu láti lò ó kí n fi gbẹ̀san lára àwọn tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ó ń rìn lójú ìrànràn nínú afẹ́fẹ́, ó ṣọṣẹ́, ó lọ ó bọ̀, ẹnìkan ò fura sí i. Òun gan ò fura síra ẹ̀. Tí ìjàpá ó fi jẹ odidi ìbẹ́pẹ kan tán, kò sẹ́ni tó lè fura sí i. Tí ìjàpá ó fi rin ọrún ẹsẹ̀ láàárín òru, ẹnìkan ò ní fura sí i. Èyí mo fi dàbí ọgbọ́n. Mi ò mọ̀ pé ibi tó máa padà já sí rèé. Ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ̀ǹda Déòtí. Ẹ bá mi tú Déòtí sílẹ̀. Ọmọ mi ò yẹ lẹ́ni tí ń sùn lẹ́wọ̀n. Torí ọmọlúàbí ní Déòtí láwùjọ àwọn ọkùnrin. Ṣàánú mi.
Ẹ̀yin ò bá ti wá fẹ̀san lẹ̀ fẹ́lẹ́dùà. Ẹ torí ẹ̀san ọmọ kan pàdánù ọmọ méjì. Lóòótọ́, country wa yìí, system wa ó fẹ́ àmójútó. Ọ̀pọ̀lọpọ̀ protocols àti bureaucracy ló yẹ ká check, pàápàá jùlọ lásìkò pàjáwìrì. Síbẹ̀ náà, ẹ bá má ti gbẹ̀san lọ́wọ́ ara yín. Ṣé bó padà fún yín lówó náà? Bó tilẹ̀ jẹ́ pé Díòye ti ṣaláìsí nígbà náà. Ẹ wò, ẹ lọ wá lọ́ọ̀yà tó gbowó. This is going to be one long, interesting case in court.
Ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́, ṣíjú àánú wò mí.
Àbọ̀ bá lọ bá lọ, àṣegbé ò sí láyé.
Ṣe pamọ́ lóko, máa máa ṣohun ìkókó.